Káalẹ́, àkùṣe látòórọ̀, Èdùmàrè yóò dé ìgbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ dé sójú ẹ̀yìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti tẹ́wọ́ gba ìkọ̀wé fiṣẹ́ sílẹ̀ tí ọ̀gá ọlọ́pàá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun lẹ́yìn tí ó fi lẹ́tà náà ránṣẹ́ sílẹ̀, ó sì tọ́ka sí pé òun fẹ́ fi iṣẹ́ òun sílẹ̀ fún ojúṣe ẹbí. Ààrẹ Tinubu gba lẹ́tà náà ní òní, ó sì dúpẹ́ lọ́wọ́ Ẹgbẹ́tókun fún àsìkò tó fi bá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ṣiṣẹ́ àti orílẹ̀-èdè lápapọ̀. Ààrẹ gbóríyìn fún ìfaradà ìfarajìn rẹ̀ nínú fífi ààbò múlẹ̀ ní àkókò rẹ̀ lẹ́nu iṣẹ́. Ẹgbẹ́tókun ni wọ́n yàn sórí ipò ní oṣù kẹfà ọdún 2023 tí ó sì yẹ kó lo ọdún 4 tí ó yẹ kó parí ní oṣù kẹfà ọdún 2027 ní ìbámu pẹ̀lú òfin iléeṣẹ́ ọlọ́pàá. Bí ìṣòro ètò ààbò ṣe ń kojú orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́, Ààrẹ Tinubu ti fọwọ́ sí yíyan igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Túnjí Dísù gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá tí yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ààrẹ sọ pé ìrírí àti ìgbàgbọ́ tí òun ní nínú Túnjí Dísù yóò ṣe àpẹẹrẹ adarí rere àti tí yóò mú iṣẹ́ rẹ̀ ní iṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ ní àsìkò tí orílẹ̀-èdè ń kojú ìṣòro ààbò. Ní ìbámu pẹ̀lú òfin iléeṣẹ́ ọlọ́pàá ti ọdún 2020, ó tọ́ka sí pé ààrẹ yóò ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìṣàkóso iléeṣẹ́ ọlọ́pàá láti fọwọ́ sí yíyàn rẹ̀ ní kíkún. Lẹ́yìn èyí wọ́n fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin fún ìfọwọ́sí. Ààrẹ tún ṣe ìdánilójú pé ìṣèjọba òun dúró ṣinṣin lórí mímú ààbò orílẹ̀-èdè lágbára sí i àti fífi agbára kún iléeṣẹ́ ọlọ́pàá láti rí dájú pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ń ṣiṣẹ́ pẹ̀lú ìmúrasílẹ̀, ìbámu pẹ̀lú òfin àti ṣe ojúṣe wọn ní ìlànà òfin. Alákòóso fún ìrìnàjò ọkọ̀ òfurufú àti ìdàgbàsókè Festus Keyamo ti ṣe ìdánilójú fún àwọn arìnrìn-àjò lábẹ́lé àti tilẹ̀ òkèèrè pé ààbò tó péye wà ní pápákọ̀ òfurufú àgbáyé Murtala Muhammed. Alákòóso ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ láti ṣe àyẹ̀wò bí ìṣẹ̀lẹ̀ iná ṣe ba nǹkan jẹ́ tó. Ó sọ pé gbogbo ìgbésẹ̀ ààbò tó péye ni wọ́n ti gbé kalẹ̀ láti dènà irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó lè fa ewu sí ẹ̀mí ènìyàn àti ohun ìní. Joel Popoola jábọ̀ ìròyìn pé iṣẹ́ ọkọ̀ òfurufú ń lọ ní ọ̀nà tó bá òfin mu tí ìrìnàjò sì ń tẹ̀síwájú pẹ̀lú àwọn arìnrìn-àjò. Iléeṣẹ́ ìmóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìlérí láti tẹ̀síwájú láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ míì láti gbé ẹ̀sìn àti àlàáfíà lárugẹ káàkiri orílẹ̀-èdè nípa ṣíṣàmúlò gbogbo ojú òpó rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún iléeṣẹ́ ìmóhùnmáwòrán NTA ti ìpínlẹ̀ Èkó, Modúpẹ́ Oyèwùmí ló sọ èyí di mímọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún ààwẹ̀ Ramadan tí iléeṣẹ́ náà ṣe pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ Musat Communication ní ìpínlẹ̀ Èkó. Musa Tọ́lá ti jábọ̀ ìròyìn pé wọ́n sọ Kùránì kalẹ̀ ní àsìkò oṣù Ramadan. Ó rọ àwọn Mùsùlùmí òdodo láti máa ka Kùránì ní àkókò ààwẹ̀ àti tí a wà yìí. Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan tí iléeṣẹ́ NTA ìpínlẹ̀ Èkó ṣe pẹ̀lú àjọṣepọ̀ Usamot Communication gbé àwọn ẹgbẹ́ Mùsùlùmí, àwọn olóṣèlú àti àwọn Mùsùlùmí òdodo wá láti oríṣiríṣi ibi. Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì ọjọ́ náà rọ̀ wọ́n lórí bí wọ́n ṣe lè ní èrè púpọ̀ ní àsìkò oṣù mímọ́ yìí àti bí wọ́n ṣe lè dín òògùn olóró kù láàárín àwọn ọ̀dọ́ àti pàtàkì ìtọ́jú ọmọ lábẹ́ ìtọ́sọ́nà òbí ní ojúṣe àwọn òbí. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ náà, ìdíje Kùránì kíkà wáyé láàárín àwọn ọmọdé gẹ́gẹ́ bí apá kan nínú ètò náà. Gẹ́gẹ́ bí ìṣe wọn lọ́dọọdún, wọ́n pín ohun èlò ìrónilágbára àti ìrànlọ́wọ́ fún àwọn aráàlú. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ti ọdún yìí ni dídúró ṣinṣin nínú ìgbàgbọ́ fún ìlera àti ìdàgbàsókè ẹ̀mí. Bákan náà, bí oṣù Ramadan ṣe ń tẹ̀síwájú, àwọn onímọ̀ ìlera ti ṣe àtẹnumọ́ pàtàkì mímu omi tó péye, jíjẹ oúnjẹ pẹ̀lú ìwọ̀ntúnwọ̀nsí, ṣíṣàkíyèsí ìpele ṣúgà nínú ẹ̀jẹ̀ àti gbígbé ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà kí àwọn Mùsùlùmí lè dáàbòbo ìlera wọn lásìkò oṣù mímọ́ yìí. Àwọn onímọ̀ ìlera sọ èyí di mímọ̀ ní ìlú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo nígbà tí wọ́n ń ṣàlàyé àwọn ọ̀nà tó wúlò tí àwọn Mùsùlùmí òdodo lè gbà láti gbààwẹ̀ tí yóò sì jẹ́ kí ẹ̀sìn wọn pé àti ọ̀nà tí yóò tún jẹ́ kí àǹfààní fún ìlera ara wọn. Tóyìn Bátìrẹ́ jábọ̀ ìròyìn pé Ramadan jẹ́ ọ̀kan gbòógì lára òpó márùn-ún nínú ẹ̀sìn Islam tí ó sì jẹ́ oṣù kẹsàn-án nínú oṣù ojú ọ̀run Islam tí àwọn Mùsùlùmí lágbàáyé bẹ̀rẹ̀ ààwẹ̀, àdúrà àti àkókò ìfifúnni àti àsìkò ìbáṣepọ̀ àwùjọ máa ń lágbára sí i. Bó tilẹ̀ jẹ́ pé oṣù mímọ́ yìí mú àǹfààní púpọ̀ bá àwọn Mùsùlùmí òdodo, tí ẹ̀kọ́ Islam tún jẹ́ kó yé wa pé tí wọ́n bá ní àìlera kan tàbí òmíì kò gbọdọ̀ gba ààwẹ̀. Èyí ṣàfihàn pé ẹ̀sìn gbọ́dọ̀ bá ìlera lọ ní ìwọ̀ntúnwọ̀nsí. Àwọn onímọ̀ ìlera ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé ààwẹ̀ ṣe pàtàkì sí ẹ̀mí àti ìlera, ṣùgbọ́n fífi ìlera sí ipò àkọ́kọ́ ṣe pàtàkì gan tí wọ́n sì rọ àwọn Mùsùlùmí òdodo láti ṣe àbójútó ìlera wọn dáadáa. Ní nǹkan bí ààwẹ̀ ṣe jẹ́ ìsìn àti ìbọ̀wọ̀ fún Ọlọ́run tó ń kọ́ni ní ìfaradà, ìtẹ́lọ́rùn àti ìrẹ̀lẹ̀ láti rí ìbùkún Ọlọ́run Ọba Allah. Àwọn alẹ́nulọ́rọ̀ rọ gbogbo àwọn Mùsùlùmí òdodo pé kí wọ́n bójútó ìlera wọn dáadáa.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó jinlẹ̀ lórí yíyìn ìbọn àti ìlépa àìtọ́ tí àwọn ọlọ́pàá ṣe sí akẹ́kọ̀ọ́ àti ẹbí rẹ̀ kan ní ìlú Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn kan tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, DSP Ọ̀jẹ́lábí fi síta, ó ṣàlàyé pé iṣẹ́ ìwádìí náà bẹ̀rẹ̀ lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá rí fọ́nrán kan tó gbajúgbajà lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ igbákejì akọ̀wé àgbà ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn tó sọ pé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nínú oṣù kejì. Alukoro ọlọ́pàá náà ṣàlàyé pé wọ́n ti bẹ̀rẹ̀ sí í kó gbogbo àkọọ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà jọ àti àwọn ẹlẹ́rìí tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn láti ṣe ìwádìí ohun tó ṣẹlẹ̀ láàárín agbègbè Ìta Olókan sí Òkè Ayépé ní ìlú Òṣogbo. Ó tún fi kún un pé Kọmíṣánná ọlọ́pàá Ibrahim Gotan tí igbákejì kọmíṣánná ṣojú rẹ̀ àti àwọn ọ̀gá ọlọ́pàá míì ni wọ́n ti ṣàbẹ̀wò sí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà kàn ní ilé ìwòsàn tí wọ́n sì jẹ́ kó yé wọn pé wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti gbà láti san owó gbogbo owó ìtọ́jú wọn. Kọmíṣánná ọlọ́pàá Ibrahim Gota tún ṣàlàyé pé àwọn ọlọ́pàá tí wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà ti wà lábẹ́ ìwádìí lọ́wọ́lọ́wọ́, ó sì ṣe àtẹnumọ́ pé bí wọ́n bá yin ìbọn náà ní ọ̀nà tí kò bá òfin mu, wọn yóò fimú kó àtọ̀ òfin. Iléeṣẹ́ ọlọ́pàá tún fi dá àwọn aráàlú lójú pé àwọn ń dúró lórí ọ̀nà iṣẹ́ tó bá òfin mu, wọ́n sì rọ gbogbo aráàlú pé ẹni tí ó bá ní ẹ̀rí gidigidi tàbí fọ́nrán tó lè ṣe ìrànlọ́wọ́ fún ìwádìí kó fara hàn. Ní ìparí, wọ́n rọ àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ láti ní sùúrù kí wọ́n sì jẹ́ kí òfin ṣiṣẹ́ rẹ̀ ní ìdánilójú pé òdodo ni yóò lékè. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Kòkànbí lórúkọ oníròyìn títí di ọ̀la. Ó dàárọ̀ o.